Ará ilé annabi, àwọn sàhábà rẹ̀, àwọn tabi'un, àwọn tabi'un tabi'in, abẹ́rẹ́ wọn bá kó fi kẹ́yì kó fi kárí gbogbo wọn. Gbogbo tó bá ń tọ́ ìlànà annabi náà tó fi dẹjọ́ gbìndẹ̀ alkiyama, kọ́lọ̀ kó fi kẹ́yì kó fi kárí àwọn náà. Tafsir al-Qur'an ní Suratul Baqara, aya 160 náà ni a kẹ́ lónìí. Wọ́n rẹ̀ pàtí kílẹ̀ alladhina tabu wàbí náà ni illa alladhina tabu.
أعوذ بالله من الشيطان الرجيم. إلا الذين تابوا وأصلحوا وبينوا فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم. إن الذين كفروا وماتوا وهم كفار أولئك عليهم لعنة الله، أولئك عليهم لعنة الله والملائكة والناس أجمعين خالدين فيها لا يخفف عنهم العذاب ولا هم ينظرون. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار والفلك التي تجري في البحر بما ينفع الناس وما أنزل الله من السماء من ماء وما أنزل الله من السماء من ماء فأحيا به الأرض بعد موتها وبث فيها من كل دابة وتصريف الرياح والسحاب المسخر بين السماء والأرض لآيات لقوم يعقلون. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب.
Allah subhanahu wa ta'ala ń ṣàlàyé fún wa nínú al-Qur'an níbi tí a ti bẹ̀rẹ̀ lónìí, àwọn májẹ̀mú tí máa ń jẹ́ kéèyàn ó bọ́ níbi làánà Ọlọ́run Ọba, níbi ìjìnà sí ìkẹ́ Ọlọ́run. Ẹ̀rí pé àyà tí a kà kẹ́yìn òun náà ni àyà 159, 159. Ọlọ́run Ọba sọ fún wa pé ẹni tí ó bá máa ń pa òdodo mọ́, Innal ladhina yaktumuna ma anzalna minal bayyinat. Àwọn nǹkan tó ń jẹ́ nǹkan òdodo tó hàn síyàn tó yà á máa tí wọ́n fi ń pamọ́, tí wọ́n pè mí nílé sọ, mi nílé wí jáde, àmọ́ dá lójú pé òdodo ni ọ̀rọ̀ yìí. Ọlọ́wọ́n bá nírú àwọn báyìí tó ṣe pé nǹkan tá à ń sin sọ yìí náà kì í ṣe pé ń tí ó hàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ń tó hàn nínú ayé al-Qur'an ni, ń tó hàn nínú hadith anabi ni, tí wọ́n wá fi pamọ́. Níbí ni pé nígbà míì òdodo mi máa hàn síyàn tó ṣe pé tí wọ́n bá fi pamọ́ ó lè má já sí wàhálà fún yàn. Òun náà ni òdodo tó yẹ rí pé òdodo yẹn wọ́n nìkan ló hàn sí, kò hàn sí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn yòókù. Bóyá lápèjúwe nísìn, ìwọ nìkan ló dá oṣù àwẹ̀ rí fúnra rẹ̀, ó dá orí ó dá ọ lójú báyìí, ó fojú rí ó dá ọ lójú lójú sọ́mà ndé à oṣù ni mo rí yìí. Ó wá lọ sọ́dọ̀ àwọn tó ń jẹ́ aláṣẹ lọ́ba ní àwọn náà wá wọn láwọn ò rí, àbáwọn wòkè wọn ò rí oṣù yìí. Irú wọn tó rí yẹn ó ti di dandan fún ọ kó gbà rẹ̀. Sọ kọ́lá bí aráàlú báwọn bá gbà rẹ̀, bí aláṣẹ̀lú bá ní àwọn òrí ń tà wọn, àmọ́ wọ́n gbọ́dọ̀ mú ẹnu rẹ lọ́wọ́ dúró torí wọ́n ti dáa rí. Irú yóò ní ìsìn kọ́ àwọn pé a bó wá ní kọ́ àwọn pé a kí ní ẹ̀dẹ́ tọ̀ mo dákẹ́ ìlé mọ́ sọ jáde. Nítorí kíni kí nítorí pé àwọn tó ń jẹ́ àwọn aláṣẹ nínú ìlú wọn ò tẹ̀ sí ọ̀rọ̀ yẹn. Sórí yẹn òdodo ní, àmọ́ òun fi pamọ́ látara pé kíni kò sí gbé jáde láti kí wọ́n nìkan lórí. Àmúrò tó ṣe pé Ọlọ́run ọba gan ti ṣàlàyé rẹ̀, ó ti clear nínú Al-Qur'an, ó yanjú nínú hadith Anabi sallallahu alayhi wa sallam, kí wọ́n á máa kí wọ́n máa dọwọ́ bò, kí wọ́n tún ṣe pé ń dọwọ́ bò lásán yóò tún máa takò. Ẹ gbogbo àwọn àlàyé súnà bó ṣe clear láwùjọ lónìí, àwọn ọ̀rọ̀ kan bẹ tó pé kò yé àwọn èèyàn, wọ́n máa wò pé kí la wá dé báyìí lórí rédíò láàárọ̀ lọ́sàn-án, ọ̀rọ̀ kúnlẹ̀ ìkúnlẹ̀, wọ́n ní amọ̀kúnlẹ̀, wọ́n ní amọ̀kúnlẹ̀ mọ́nà ni. Lọ́sàn-án yìí mò ń gbọ́ rédíò, ẹnìkan wá lóun fẹ́ sọ nípa ọ̀rọ̀ àṣà. Wọ́n wá ní àwọn àṣà tó bá takò ẹ̀sìn kò dáa kí ọmọ ṣe, àmọ́ èyí tó bá takò ẹ̀sìn, ó ní ìgbà tí ó máa pèjú wa, ó níbi kí ọmọ ilé òní kúnlẹ̀ fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Àṣàkáṣà gbáà ni, kìí ṣe àṣà tiwa. Ó sàṣọ gbé lóríṣiríṣi. Ìgbà tó wá parí, wọ́n á ju nọ́mbà rẹ̀ kalẹ̀. So mo wá láǹfààní àti pé ìgbà tí mo wá pè, tí mo wá sọ fún un ni pé ẹ sọ̀rọ̀ nípa àṣà lẹ́ẹ̀kan, ó ní bẹ́ẹ̀ ni. Mo ní àwọn àṣà tí wọ́n ń bẹ nílọrin tí kìí ṣe àṣà lọrin ọ̀pọ̀ kírẹ́tẹ̀ máa kà wọ́n tó fi jẹ́ pé nǹkan ẹyọ kan péré lẹ́ka. Mo ní ṣòkòtò táwọn ọmọbìnrin wọ̀ káàkiri nílùú Ìlọrin yìí, ṣé àṣà lọrin ni? Aṣọ tó fún dẹ́ndẹ́n tí àwọn ọmọbìnrin wọ̀ káàkiri lọrin yìí, ṣé àṣà lọrin ni? Mo ní ṣòkòtò táwọn ọmọkùnrin wọ̀ tí wọ́n ṣí ìbàdí wọn kalẹ̀ yas level, sí àṣà lọrin ni? Mo ní gbogbo secret court táwọn ọmọ Ìlọrin ń ṣe tán para wọn yìí, sí àṣà lọrin ni? Àwọn àfáà tí wọ́n ń sin òkú sínú ilé àtàwọn àfáà tí wọ́n ń sin sínú ilé, sásà lọrin ni? Mo wá kà fún wọn kà fún báwọn. Mo ní ó sì wá jẹ́ pé ọ̀rọ̀ kúnlẹ̀ lè wá fi ń ṣe àpèjúwe. Síbi tí mo ti lọ, Òun ni pé òdodo tó bá hàn síyàn, ẹni tí bá máa da ọwọ́ bò iná ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti pé mẹ́rin ọ̀rọ̀ kúnlẹ̀ náà sọ ń dùn ta, wọ́n tó sọ lọ́ntọ́ lọ, wọ́n tó sọ lọ́dún yìí. Ṣé a rò pé yóò lè wá lé ní kí òdodo kó wá sá wọlé ni? Òdodo ò lè sá wọlé, òdodo ò lè kú. Ṣé ẹ rí, ó ti gbérí sọ náà, òdodo òun ó ti gbérí sọ. Tó ló bá ti gbérí sọ ẹni pé ó ti lálẹ̀, ó ti bẹ̀rẹ̀, ó ti jí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní jí, èèyàn lè drawọ́ bò ó, yóò máa fẹ̀ sí ní, yóò máa fẹ̀ sí. Torí òdodo yẹn ni qad bayyanahu fil kitab, Ọlọ́run ti ṣàlàyé rẹ̀, ó ti kílẹ̀ nù ẹ̀yà Kùránì, wàláhì ó kílẹ̀ nù Àdìsá Nabi sallallahu alaihi wasallam. Ṣé ẹ̀rí ọlọ́kẹ́ wọn mọ́ kúnlẹ̀ kíyàn yìí, wàláhì tí yẹn bá ti ń ka, tẹ́ ẹ bá ti ń ka tíra sí, wàláhì alazim ló sì máa lékún ní ẹ̀rí sí, yẹ̀kínú wọn wá pọ̀ sí i pé ah, ṣé nínú tó wà báyìí. So kódà gbogbo àwọn ṣubuhat ẹni pé àwọn ọ̀rọ̀ rújú táwọn yẹn bá ń kó wá, ẹ̀rín ọkàn máa pààyàn ni. So náà ni àwọn mi prógrámù àdéhùn sí àtàṣe ní ìrọ̀lẹ́ yìí láago 3, ẹnìkan wá ń béèrè pé wọ́n ń ṣàlẹ́, wọ́n ń pè yín pé kẹ́ wá ní rédíò kọ́ra ẹ̀ dá wọn lóhùn kí nìkan mọ̀ àà ìjà bẹ̀rù Ọlọ́run níjẹ́ náà pè wá. Ṣé bí wọ́n ṣe ń pèèyàn náà ń pè wá hùn, àwọn tó ń gbé wá sí wọ́n ṣe pè wọ́n wá nù. So mo ní ọ̀rọ̀ yẹn clear pé àbùsí ni tí wọ́n ń sọ, wọn ọ̀rẹ́ láti pe ẹnìkan kan, so èèyàn náà sì ti mọ̀ bẹ́ẹ̀. So òun ni pé bí tí mo ti lọ ni pé òdodo tọ́lọ́n ti ṣàlàyé sínú Al-Qur'an, ẹni tó bá ń dáwọ́ bò ó, tó yé, tó kà á, tó rí, Ọlọ́run bá ní gbogbo àwọn ẹni wọ̀nyí yal'anuhumullah, Ọlọ́run gbẹni yẹn jìnnà síkẹrẹ. Lẹ́yìn ìgbà tọ́lọ́run bá láàánú wọn, wa yal'anuhumul la'inun, àwọn màláíkà wọ́n láàánú rẹ̀. Bákan náà àwọn ẹ̀dá Ọlọ́run ọba tí wọ́n kì í mí àti wọ́n kì í ṣe èèyàn, wọ́n máa làánà rẹ̀. Imam Ibn Kathir rahimahullah wọ́n á mú àwọn ẹ̀rí wá pé ṣé bí àdìsí ń bẹ, àyà ń bẹ tó ní ẹni tó bá ń dìde tí ń lọ síbi iṣẹ́ rí, tí ń lọ síbi tó ti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, Ọlọ́run ní kí àwọn màláíkà kan máa tọrọ àforíjì fún. Kódà hatta al-itan fil bahr, kódà àwọn ẹja tí ń bẹ nínú odò wọ́n máa tọrọ ìkẹ́ Ọlọ́run fún ẹni tí bá ń lọ lè kéwú. Bẹ́ẹ̀ náà ni ẹni tí bá ń pa òdodo mọ́, àwọn ẹ̀dá tọ́lọ́wọ́ bá dá tí kìí ṣe èèyàn, wọ́n máa ṣépèlé onítọ̀hún kọ́lọ́nkọ́ là wá ń bẹ̀. Ọlọ́run á ní ẹni tí kò ní rí ìbínú Ọlọ́run, òdodo ti hàn sí lẹ́yìn ìgbà tó ti ṣe àwọn ẹni tí ò dá, òdodo wá clear sí irú ẹni yẹn. Ọlọ́run ní ẹni tí kò ní rí ìbínú Ọlọ́run ní illa alladhina táàbù, ó ti ródòdó yẹn, ó ti fi pamọ́, àmọ́ ńgbà tó yá táàbù ọ̀wà túbá ìpè á òdodo yìí mo ti mọ̀, ó ti yé mi, ìmọ̀ wa ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn. Torí ẹlòmíì lẹ́vù tó wà àbí àwùjọ tó wà yóò máa di lọ́wọ́ láti lè gbé òdodo jáde. Àìmọye ẹlòmíì tó yẹ pé tẹ́ bá jọ ń sọ̀rọ̀ báyìí, wàláhì yóò máa sọ fún yín pé a mọ̀ pé òdodo lẹ̀ ń sọ, a mọ̀ pé òdodo lẹ̀ ń sọ, àmẹ́ kíní yìí le ni, ó le. Ṣe bọ́ kan bẹ́ẹ̀ náà àfa lọ́rin tó ní ẹ̀yin alùsùnà, a mọ̀ pé òdodo lẹ̀ ń sọ, àmọ́ ẹ̀sìn wa pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa mú wa díẹ̀díẹ̀ ní díẹ̀díẹ̀. Sẹ́rí pé irú ẹni yẹn òun mọ̀ tí ẹ̀ tíráìvà, ó tíráì o tó fi sọ́jáde báwọn wípé a mọ̀ pé òdodo lẹ̀ ń sọ, sọ àmọ́ ẹ̀rọ a máa ṣe díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe wà bẹ́ẹ̀ lọ́dọ̀ kálukú mìíràn tó mi náà máa tí ó sọ fún yín pé kọ́lá tó o bá tiẹ̀ sọ fún yàn, yẹn mọ̀ pé òdodo lẹ́yìn yìí lẹ́lẹ́ gbé lọ́wọ́. Àmẹ́lómi lè ní ọ̀nà jíjẹ yìí wá ń kọ́. Tẹ́ bá wo àwọn tó ń jà fún ìkúnlẹ̀ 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 tó ń pariwo yìí, Ẹ lọ lè kíyèsí o, kìí ṣe ọ̀rọ̀ kúnlẹ̀ ní ń dùn wọ́n tó wà wọn o, kìí ṣe pọ́rọ̀ kúnlẹ̀ ní ń dùn wọ́n o. Ọ̀nà jíjẹ, ọ̀nà jíjẹ, ọ̀nà iyì wọn, wọ́n rí pé ń dí, àwọn èèyàn ń lajú, wọn ọ̀gbà fáwọn kan lù wọ́n jìbìtì má. Ọ̀dà ẹnìkan ní estate kan táwọn wà, oyin bídíà kan wá ní àwa dáná báyìí pé bá a dájọ́ mólúdì kan ẹnìkan kò ní wá, tó dábàá súnà méjì kan ti wà ń bẹ̀ gẹ́gẹ́ wọ́n ń la gbogbo àwọn tí ń gbébẹ̀ lójú, káwọn afá àwọn tó débẹ̀ àwọn náà ni wọ́n ń rọ́ gbogbo lẹ̀. Àmàfà yìí dé ó di pé tó bá rí lẹ́yìn yọ̀fà sókè tó lọ́rọ̀gbà àmú mólúdì àwọn ní mólúdì àwọn tí ní bídíà ní kíní ìyàwó, it's an innovation, it's not good, or you no attend. Àwọn àti àgbákùn pẹ̀lú àwọn kíní yìí bá. So irú ẹni oníṣe kò ní sọ pé mọ́lúdì táwọn èèyàn wá mọ́ ní dùn yóò wá wọ́n sùn yóò kọ́ kí la lè fi sọ ohun tí àwọn èèyàn fi rí ẹ wọ́n tán dálẹ̀ wọ́n ní káwọn ọmọ kúnlẹ̀ fún bàbá ẹ̀ mọ́ ibi tó wà máa lè hámọ́ kírun. Àwọn òsì ní mọ̀ pé kì í sọ̀rọ̀ kúnlẹ̀ ní dùn, bóyá ni pé ọ̀nà jíjẹ tiẹ̀ kókó ata ń fọ́ ní ṣe wọ́n nù. So Ọlọ́run ní ẹni tó bá ti wá lórí ìṣẹ̀mí yẹn tó pé òdodo ti clear sí àmọ́ ń dáwọ́ bò ó. Olúwa ní ọ̀nà tí òfin ní rí ìbínú Ọlọ́run ọba mọ́ illa alladhina táàbù, àfẹn tó bá túbá, tó túbá, tábà ní tútúbá, òun náà ni kéèyàn ó ṣẹ́rí padà kó níbi tí ọ̀dà téèyàn ń ṣe. Tútúbá wá ní májẹ̀mú gbogbo tí èèyàn bá ṣe téèyàn bá ní mo túbá yẹn ṣe má. Àkọ́kọ́ ni pé al-ikhlas, kéèyàn túbá òun pẹ̀lú sincerity pé nítorí tọ́lọ́run á mo rí pé kíní ọlọ́wọ́ fẹ́ kíní yìí ṣe má. Àkọ́kọ́ nù, gbogbo tí ẹ bá ń ṣe láì dání o, gbogbo tí ẹ bá ń ṣe tó takò lànà ọlọ́wọ́ ọba. Má ṣe nǹkan tó bá fẹ́ ṣe má tó fẹ́ filẹ̀ láì dá, má ṣe nítorí àwọn èèyàn, má ṣe nítorí owó, má ṣe nítorí páwọn èèyàn ń bú mi pé ìwà níjẹ́ kan bú mi mọ́ tí bá ti ṣe báyìí. Sàmẹ́yẹ lómi tó pé ó lè má ṣe dáadáa lóòótọ́, àmọ́ àwùjọ tí ń wà òun lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe dáadáa. Irú ẹni yẹn kìí ṣe olùṣe dáadáa lódodo. Bóyá rúlẹ̀sì yẹn ń gbé Saudi, wọ́n wá ní ṣọ́ọ̀bù ń tajà, tó bá ti wá dásìkò rí wọn pé ní òkú kẹrùn ní wọ́n wá mú yàn ni wọ́n tó jáwé fún yàn ní wọ́n máa fi ń lọ sí mọ́ṣáláṣí lọ lé kírun. Irú ẹni yẹn a lè sọ pé ń ṣe kí ni ìpè ìrún dùn la, bóyá ni pé ìjọba náà lọ kọ̀ǹpẹ́lẹ̀ náà ló dàbẹ̀ pé wọ́n jẹ́ ń pa láti máa kírun. Sọ̀mẹ́ tó yẹ pé fúnra rẹ̀ willingly kẹ́ pé bóyá nìkan kan ní ń disturb rẹ̀ ní ń sọ pé òní kírun ní níbi ń kírun. So tí ẹ bá fẹ́ túbá, kéèyàn túbá pẹ̀lú ikhlas, pẹ̀lú sincerity, bí Ọlọ́run torí tiẹ̀ èṣe nǹkan báyìí ma a Ọlọ́run ṣòkòtò mi tí máa ń gbálẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí máa ń dé pọ́n kọjá kókó ẹsẹ̀ torí tiẹ̀ èṣe ma Ọlọ́run ìjáàbù èmi ni máa ń bọ́ ara lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa rí gbogbo eékún mi, rí gbogbo ojúgun mi, rí gbogbo apá mi lémi obìnrin. A Ọlọ́run torí tiẹ̀ ìmọ̀lò hijabu, ìjáàbù tó jẹ́ ìjáàbù tẹ̀sìn. Oní ìjáàbù kan bẹ tó jẹ́ ìjáàbù ẹ̀sìn ní àdúgbò láwùjọ wa yìí o. Àwọn ìjáàbù rẹ̀ dáradára èyí wọ́n ṣe ìjáàbù o. Ìjáàbù tó ń jẹ́ ìjáàbù ẹ̀sìn tí ó gùn, tí ó fẹ̀, tí ó nípọn, tí ò ní ní ọ̀ṣọ́. So ìyẹn ń jẹ́ ìjáàbù ẹ̀sìn náà. So kí wọ́n pè nítorí tọ́ lọ́hùn á mo ṣetán láti máa ṣe bẹ́ẹ̀ ni gbogbo tí ń jẹ́ ṣe rí ike á sufi yìí mo ti wá rí pé nǹkan kí nǹkan ni lè torí tọ́ lọ́hùn èsì mọ́. Mọ́mọ́ ti rí ẹnìkan tó ṣe pé òun àti bọ̀dá rẹ̀ tí ń ṣe sufi wọ́n ń jà, òun àti bọ̀dá rẹ̀ ń ṣe sufi wọ́n ń jà, ìjà mọ̀lẹ́bí náà wọ́n ń jà sí o. Nítorí yìí ó sì wà ní lọ́dì máa wọn súnà, wọn ní lọ́dì máa àwọn onísúnà, ìwà ń kọ̀ndẹ́mù bọ̀dá wọn nítorí pé àwọn ń jàjà mọ̀lẹ́bí. Sincerity ò sí mírù nǹkan báwọn.
Ṣe nítorí tọ́lọ́run bí a ń fẹ́ sí súnà Nábì nítorí tọ́lọ́run, kì í ṣe nítorí ọ̀tẹ̀ pé ọ̀tẹ̀ abilágbájá ní tẹ̀kí mọ́ wọ́n ní kí ló dé súnà ọ̀fẹ́, wọ́n sì ní sòkòtò rẹ̀ wọ́lẹ̀, wọ́n ní irùngbọ̀n rẹ̀ òun fárùngbọ̀n, wọ́n ní kí ló dé, wọ́n ní ìwé súnà ọ̀fẹ́ ni bẹ́ẹ̀ sì ni ọ̀tẹ̀ àtàsátọ̀ fẹ́ ṣe sí iná ni ìwé níní ládàá o. So gbogbo nǹkan ní steps tó yẹ ọ̀tọ̀. Ṣe rí ẹni tí wọ́n máa ń sọ pé ìní kúnlẹ̀ fún yàrá, àwọn step kan bẹ tó pé táwọn èèyàn gẹ́bá ti ń rí wọ́n ti wọ́n pé ibi tẹ́lẹ̀ yọ padà lọ lè já sí kò ní padà kúnlẹ̀ mọ́ ni. Bóyá alápèjúwe nísìn tó ọ̀rọ̀ kúnlẹ̀ ti kọjá ní táwọn fi bò ó ti kọjá rẹ̀. Kọ́ àwọn gbèríko kan bẹ wàláhì tẹ́ bá lọ bẹ̀ nísìn bá ti rí yín àwọn àlùsọ náà sẹ́yìn wọn kúnlẹ̀ ẹ̀dá ìkúnlẹ̀ tọ́tọ̀ tọ́ tọ́ àti mọ̀ pé àwọn tí ìkúnlẹ̀ náà ń bẹ ní àwọn gbèríko ní gbèríko kọ́lá láàrin àwọn Fílàní tó kó wọ́n gbàjẹ́ ìkúnlẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ, wọ́n ti rí àwọn onísúnà láàrin wọn tó kí wọ́n takùn wọn lọ́gbẹ́ ẹkún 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 ẹ̀rọ àbí ìkúnlẹ̀ èyí ni ọ̀dá ní ìwò níkúnlẹ̀, wọ́n sì ń bá ti wọ́n lọ nánu. So ká tó wá ní àárín bí tá tiẹ̀ ní pé kéwú pọ̀ sí. So òun ni pé ẹni tó bá ń di pé bá fẹ́ rí àánú Ọlọ́run ọba, ó gbọ́dọ̀ túbá níbi tó ti mà tó jẹ́ òdodo òun tó ń dáwọ́ bò kó túbá kó mẹ́. Tútúbá mo ní òní èèyàn kéèyàn sí pẹ̀lú al-ikhlas. Ṣùgbọ́n kan náà kéèyàn ọmọ wa jẹ́ kí inú yẹn máa bàjẹ́ lérí nǹkan tí yẹn ti ṣe kọjá yẹn. Sílẹ̀ ní kéèyàn wá pinnu ẹlẹ́kẹta ni pé èyí ní padà wá sí di aburú tí mo ṣe yìí máa. Olúwa ní àwọn ẹni yẹn wa aslahu, wọ́n tó wá máa ṣe dáadáa lẹ́yìn ìgbà tí wọ́n bá túbá tán. Wa bayyanu, wọ́n tó wá máa wá ṣàlàyé aburú bí a aburú ni o, tí mo ti ṣe kọjá yìí aburú ni o. Gbogbo ẹni tó bá ti rìn ìlànà aburú kan kọjá tó wá láǹfààní láti lè máa ṣàlàyé aburú yẹn fáwọn èèyàn tó sì léwu ń túbá tí ó sì máa ṣe ń tara rẹ̀ jẹ ni o, kì í túbá. Bóyá àwọn náà ló ti ṣe àwọn aburú kan darí, àwọn ẹbọ kan àbáwọn kúfúrú kan tí kò yí ọ tó padà wá yí ọ pé àṣẹbọn kíní yìí, àṣẹ ìṣekèfèrí pẹ̀lú Ọlọ́run kíní yìí. Lẹ́yìn ìgbà tó bá máa tán, wọ́n gbọ́dọ̀ ó túbá kú ń bẹ̀. Tó bá wá túbá tán, ó wá bẹ̀rẹ̀ iṣẹ́ rí, ó máa ṣe dáadáa. Lẹ́yìn náà ó wá tún wá máa ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn bágbára rẹ̀ bá ṣe máa. Tó o bẹ lè ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn, èèyàn dáràn lọ́dọ̀ Ọlọ́run ọba. Kọ́lá bí ẹ bá lè yẹ túbá tó wá ní ẹgbọ́ ẹgbọ́ ẹ̀yin ò ṣe kíní mọ́, ẹ̀ ṣe mọ́ níbẹ̀ ni ẹ láwọn kílẹ̀ rí ọ̀nì àmọ́ ṣe mọ́ ṣe mọ́ ṣe mọ́ sí ẹ lákùn sápá mi ti jẹ mọ́ bá tèmi lọ bí ṣe ń ṣe yìí. Kó ó ṣàlàyé fáwọn èèyàn ní o, ṣàlàyé fáwọn èèyàn náà ní gbogbo ẹni tí bá ń rìn nídìí tó ti burú tó a pé ìmánì ló bá gbé kóńdì rẹ̀ yóò mọ rẹ́dí kí mo fẹ́ mọ̀ sí àlàyé ni. Yẹn fún wa ní àwọn àpèjúwe kan. Ẹwà tó ti tọ̀lànà jàbátárì ní máa ń sọ fáwọn èèyàn ní sọ́ńtà wa ń gba wàláhì làzim ìfijọ́ kan lo àkídà Abu rẹ̀ rí ìyìn lórí àwọn tó lórí ń bẹ o, àbí mi ò lórí èmi o, torí pé ńgbà tí mo fi di pé tó fi di pé kọ́kọ́ dé ní máa ń ṣe lecture ní Central Mosque, mo ṣe arrange náà nta àmọ̀ sí náà ni pé ń ṣe lecture níbẹ̀. Wàláhì gbogbo pátipàti tí ń sọ yìí kò sọ tọ́jọ́ bẹ́ẹ̀ ń gbà wọn àbí kọ́lá even ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tọ́jà àwọn ilé kéwú lọ́dọ̀ mi máa ń sọ wọn pé ẹ máa lọ bẹ̀, máa pé ẹ máa lọ. Àwọn tó súnmọ́ mi máa ń darí wọn síbẹ̀ pé ẹ máa lọ, torí kò sí pátipàti kan tí wọ́n sọ ń gbà wọn. Àwọn yẹn kẹ́ máa ọ̀rọ̀ mi kẹ́ máa ń rí gbà wọn pé kíní kan ní ẹ̀yìn ará àlọ́rẹ́ la ni òdodo ni, torí ẹ mọ̀ ẹ náà ní ti ń sọ rí bídíà káfíọ́rọ̀ ìtòsọ̀rọ̀ di kèfèrí, ìtòsọ̀rọ̀ di kèfèrí, kò dáa ká sì nǹkan báyìí. Wọn náà lọ́wọ́ àánú hadith, lọ́wọ́ àánú tíra tẹ́ríkà fáwọn èèyàn yìí. So kó à ń gbà yẹn sàṣìbẹ́ àfa kan ìdí náà ni ìmọ̀ ń sọ ń gbà wọn pé ẹni tí ń bá ń kórìíra ọkùnrin yìí Ẹni yẹn ò ní kan sí inú ẹ̀sìn ni. Kí ni ìmọ̀ ní ó lè má ní ìgbékalẹ̀ ọ̀rọ̀ o, àmódùdó ní sọ nígbà wọn. Àgbà tó bẹ̀rẹ̀ pátipàti tí táwa travel tán ló bá bẹ̀rẹ̀ náà ní fi máa ń lé bóòlù láti sọ pé wàláhì kàkídà rẹ̀ tó pété lórí ìjọ kan. Èmi jẹ́ tí mo wà ní Sudan tẹ pè mí tẹ ní wọ́n ní kẹ́ mọ́ pọ̀ lọ́hùn mọ́ ilé Allah ló yẹ mọ́ pè mí ní èsì mi mọ́ pọ̀ lọ́hùn kí ni yẹ kẹ́ mọ́ pọ̀ lọ́hùn mọ́ máa pe Ọlọ́run lórí fóònù náà ní tí ń sọ fún wọn. Àwọn ìyàwó mi náà ń ṣe kí Allah mo ní ẹ ti máa gbọ́ Allah kankan lẹ́nu yín, Ọlọ́run ní ẹ máa pe ó ẹgbẹ́ ń jẹ́ Allah, Allah ọ̀sán yìí dé, Allah ọ̀sán tani dé. Ìlú àkídà rẹ̀ burúkú rẹ̀ orí ń jọ kan rí láyé. So nígbà tó di pé mo dé ní mo fi lọ lé bá náà ni pé ẹ sọ ọdún tó ń sọ yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ká tó lọ nígbòlélé yìí dé challenge tí mo kọ́ fún náà nù pé nígbòlélé yìí bẹ̀rẹ̀. Ṣé wàá rí mi tí mo tó wà lọ ní pé gbogbo ẹni tó bá wà lóru àwọn àkídà yẹn rí tó dodo wá hàn sí pé àsọ́nà àánú lọkùnrin yìí ń kó àgbà tí ń pè ní súnà nábì, irú ẹni yẹn tó bá síjú sí padà yóò pé ìmọ̀ sí àlàyé yìí lọ tí yóò ẹwọ́rú àfá Abu Abdullah Ejigbo àṣẹ́bẹ̀ wà mẹ́jọ kan ó wá bá mi nulé lọ́dọ̀ mi báyìí. Mo darí Sudan ṣẹ̀dé ń jọun, àfá Abdul Ghaffar wà mẹ́, àfá Sadi náà wà mẹ́, Abdul Kabir náà wà mẹ́ nínú lọ́dọ̀ mi. Wọ́n wá bá mi lé ní wọ́n sí mọ́sínì wá wọ́n tó bí 12 ń jọun, wọ́n pàkì mọ́sínì kalẹ̀ níta gbàgbà gbúgbúgbú náà wá bá mi pé ní bídíà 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 pín ní kankankan. So àfá Abdulrazak òun ló lead mi wá ń jọun. So tó wá jọ tajọ fomijoro tó fomijoro ẹ̀ tajọ ṣe fomijoro àjọ fomijoro tó mi tó rọrọ àwọn ìsìn máa ń pè níjọ̀hún ẹ àjọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀ ṣe níjọ̀hún. Ẹ wá wò ní ìsìn ìgbà tí àfa yẹn tọ́lọ̀ ní kí àwọn wá rí tán, tọ́lọ̀ wọn bá ṣàráhà sọ́dọ̀rọ̀ àwọn ilẹ̀ haq, tọ́lọ̀ ń sí ọkàn wọn sódodo, wàláhì kò sí tó pé wọn jù láyé lónìí ju ká máa ṣàlàyé aburú ọkùnrin yìí lọ. Kò sí inú tí máa ń dùn wọn jù láyé òun náà ni pé kí n ṣàlàyé aburú ọkùnrin yìí. Bẹ́ẹ̀ wá ni ẹ tún wò ní ìsìn ẹ wo aláṣẹ́hun náà ní Ọ̀yọ́, ẹni tó wá pé bá ń ṣẹ̀sìn pẹ̀lú òdodo ní tí pé ẹ̀sìn ẹgbẹ́ ẹ̀sìn ọ̀tẹ̀ náà lọ́ fẹ́ ṣe, takú òdodo ló wà lọ́bẹ̀ pé àmúrò lọkùnrin yìí sọ ni, tó dodo bá padà wá hàn sí pé àṣẹ tẹkfírí tààrà lọkùnrin yìí khawarij ni, ìkejì àwọn Boko Haram ni. Bàbá kan náà ń bẹ ní táǹkẹ̀, bàbá àgbàlagbà ni bàbá wọn, bàbá yẹn ṣe wàhálà fún ẹ̀sìn. Àtìgbà tó ti mọ̀ sí tẹ̀blígì ní tàwáyà yìí ni mo ti mú bàbá yẹn. Sẹ́rí kòtò kan bẹ níbi ìta lẹ́yìn mọ́sálásí ìdá fi gbẹ́ sálángá, àwọn bàbá yẹn ni wọ́n gbẹ́ níjọ́rùn. Ibẹ̀ ni mo ti dá bàbá wọn mà, bàbá yẹn ní agbára, bàbá táǹkẹ̀. Gbà tó bó ṣe kúrò níbi tẹ̀blígì tó lọ lè rán sọ́wọ́ wọn tẹ̀kírí. So ló bá ń bá lọ́gbà tó yá ọlọ́pàá ní kójú rẹ̀ ó sí. Bàbá wọn ní èmi àti bàbá wọn bá sọ̀rọ̀, bàbá ní mo sọ fún un wípé Boko Haram ni wá, Boko Haram ni wá. Wọ́n ní ah, Boko Haram làwọn bó òun ní òun ṣàlàyé ẹ̀ fún yín, gbogbo ẹni tí bá ń tẹ̀lé jàbàtà Boko Haram làwọn. Wọ́n ní kí ló dé? Olóhùn sọ pé n tó ń fi ní Boko Haram. Ó ní olóhùn bàbá wọn ni pé kọ́lá tí nǹkan mi bá tó ń bẹ ìbá tó pè wá. Ó ní kí ló dé? Ó ní Boko Haram ta ni mùsùlùmí lọ́dọ̀ wọn? Wọ́n ní kò sí, àwọn ará wọn nìkan ni mùsùlùmí, wọ́n tó bá ti ń bẹnu kánkọ́sì wọn ni mùsùlùmí. Ó lóun ní ta ni mùsùlùmí lọ́dọ̀ wa tí ì bá ṣe àwa yìí náà ẹ dáhùn. Wọn wá dákẹ́, òun ni àní tí nǹkan mi bá ń bẹ lẹ́yìn Boko Haram bá pè wá. So ẹni tó bá ti bọ́ nínú nǹkan báyẹn, ní tí wọ́n ń wá kiri náà ni pé àfi kí ká ṣe àlàyé ẹni yìí o, àfi ká ṣe àlàyé ẹni yìí. Àní ẹ tó wo irú aláṣẹ òun náà nìsín, ní tí fi ń ṣe àlàyé rẹ̀ tó pé jù láyé lónìí yìí, òun ni kó ṣàlàyé àkídà àwọn tẹ̀kífìrí yìí pé pé aburú ọkùnrin yìí kó wá ẹ mọ́ ni aláburú ni, gbogbo bí tẹ́ bá fẹ́ gbé lọ ọ́rẹ́dì láti lọ ṣe àlàyé òun nìsín. Ẹ wo Abu Abdullahi Jigbo, Ó ṣe àlàyé ní ti lọ nǹkan bíi 70 kíníkan episode nísìn, 70 ní sílera wọn ní sí tẹ́lẹ̀ mọ̀ pé ẹni tó bá wà nídìí òdodo tó yẹ pé òdodo ní wá nídìí nǹkan, sincerity ni wọ́n fi ṣe pẹ̀lú pé torítọ́ náà ni mi ṣe kíní yìí. So bẹ́ẹ̀ náà ni nígbà wọn wọ́n kọ rìsálà kan gbà wọn, ẹni yìí náà ló ṣe kí àfá àbúrò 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 àfẹ́jìgbò yìí, àwọn náà ṣe rọ́dù rìsálà ń gbà wọn tó náà ṣe rọ́dù padà. Kí ló wò ní pé sincerity pé ẹ̀sìn pé a máa defend ẹ̀sìn ni ọ gbà tó dúdú clear sí wọn, wọ́n jáde kó ní díẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo tí wọ́n bá ń ṣe láyé tó dúdú bẹ́ẹ̀ lè clear sí yàn, tí wọ́n bá jáde kó ń di rẹ̀ tán, wọ́n wá ṣetán láti máa tú àṣírí irọ́ fáwọn èèyàn pé pé aburú ńlá ni kiri yìí. Bí tí wọ́n ṣe rí wàláhì bẹ́ẹ̀ ló ṣe lóra. Àwọn obìnrin kan náà ń bẹ tó pé àwọn kan náà kó sí tó kó sí ní àkídà aburú gbà tó padà wá jáde kó mẹ́tán, tẹ́ bá gbọ́ táwọn obìnrin bá ń sọ báwọn pé ẹ má dákẹ́ o, ẹ má ṣàlàyé ọkùnrin yìí fáwọn èèyàn káwọn èèyàn mọ̀ pé kì í sàálù súnà o, ẹ má ṣàlàyé rẹ̀ káwọn pé kì í sàálù súnà o, pé kì í sàálù súnà o. Ṣé wàá wo àìdákẹ́, ẹ̀rí pọ̀rọ̀ nǹkan tí wàá yanjú nìsín látara àìdákẹ́ náà ní sẹ́ni kí wọ́n máa dákẹ́ òdodo àdánwò ńláńlá ni tí yóò máa kúrò rẹ̀ báwọn tó ń bẹ́ ń bí òdodo, táwọn àwọn àkókò bá lè lanu kan ṣàlàyé ara wọn, abẹ́ni tó ti kóńdì rẹ̀ kó ṣàlàyé ara rẹ̀. Sọ́bẹ̀ náà nìkan náà tún bẹ́ ń bàdàn náà, wọn náà bẹ́ ń bàdàn aláta náà ń pè wọn náà, wọn náà ń ṣe àlàyé rẹ̀ bí ní ṣàlàyé tẹ̀kífìrí pé àwọn sí ọ̀nà kó sí àwọn àti àwọn Ọlọ́run tí wọ́n lá àwọn kò lọ́nà lẹ́sìn. Ẹwọ́n ti bá ẹ ti Ọ̀yọ́ òun, ó lóun lòún gbé àkídà àwọn kàwáríjì wọnú Ọ̀yọ́ yìí, ó lé mi náà ní lẹ́yìn padà, gbogbo yín tú gbogbo yín síta padà. So bí ó ṣe rí nìyẹn, tí ẹ bá ti ródòdó kéèyàn juwọ́ sẹ́lẹ̀ fún, kéèyàn mọ́ wá ṣe àlàyé rẹ̀ fáwọn èèyàn kó bá lè mọ́ dàrú máa yàn lọ́wọ́. So bẹ́ẹ̀ náà ni èmi tẹ́mi ṣe rí tí mo lè sọ, òun náà ni ti Súfí sáwí. Mo ṣe sáwí, mo ṣe kàdìríyà dáadáa. Gbà tó hàn sí mi, ó kílẹ̀ sí mi pé wàláhì tí ẹ bá kú sí díẹ̀, èèyàn ní rí àánú Ọlọ́run ọba. Torí ẹbọ rẹ́gẹ́dẹ́ lẹ́wọ̀n bí sẹ́sìn ẹbọ, èyí ṣàlàyé ẹbọ fún ọ nísìn. Èyí pé àmọ́wọ́láyà Abdul Qadir al-Jailani àgísíní àgísíní yá surura janani. Sọ ma ń kí àbẹ́ẹ̀kẹ́. ويا من غدا في شدة وكآبة ونادى على الجيلاني شيخ طريقتي فقل يا محبي اقض لي ما أريده فأنت ملاذي في الورى ووسيلتي. Ọmọ nǹkan àbẹ́ẹ̀ká ẹbọ́lá ńlá ni ìkà fún ọ nísìn nínú àwòrádù yìí, àwòrádù Fatihul Basair ntẹ́ mọ̀ ń ká tẹ́lẹ̀ mọ̀ ń ká lójoojúmọ́, èmi mọ́ ha sẹ́rí ni. Ẹni tẹ́ ń sẹ́ni sí ẹ̀ ní lọ́pọlọ, kò sí lọ́pọlọ, kò dúró lọ́pọlọ yín. Tẹ́ bá ń kà, tẹ́ bá ń kà, tẹ́ bá ń kà, wọ́n wà ní Allahumma inni as'aluka bi hurmati hadhihi al-asma wal bi ismati hadhihi al-ayati wal asma an lan taghdab alayya wa an tusakhkhira li abdaka al-hadira alayhi salam yu'inuni fi qada'i hawaiji zahiran wa batinan. Bẹ́ẹ̀ sì máa kánú ẹni kí náà ń wí ní tẹ́ àmọ́ ń kà lára àárọ̀ nu o, ipe Ọlọ́run o, mọ bẹ̀ ọ́ pẹ̀lú àpọ́nlé àwọn azil ayati wal asma, àwọn orúkọ àwọn àyà tí mo kà yìí, Allah taghdaba alayya, má bínú sí mi. Agbọ́ yìí èèyàn bẹ̀ lọ́run yìí dáa. Wọ́n ní wa an tusakhkhira li abdaka, bá mi ṣe ẹrú rẹ̀ rọ̀, alhadira tí ń jẹ́ adiru tí ń jẹ́ khidir, yu'inuni, khidiru ní kọ́ máa ràn mí lọ́wọ́ fi qada'i hawaiji, kọ́mọ bá ń bí a bùkátà mi, zahiran bùkátà tó hàn wà bá ti nà tí ń tọ́ pamọ́, khidiru ní kọ́mọ bá ń bí a rẹ̀ sọ́nà ní khidiru. Iyyaka na'budu wa iyyaka nasta'inu níbo ló wà? Sọ́bára wọn mú pẹ̀lú tí ń sọ yìí. Wa an tusakhkhira li abdaka al-hadira alayhi salam yu'inuni fi qada'i hawaiji.
Sóṣè dédé iyyaka na'budu wa iyyaka nasta'inu? Só jọra wọn? Wàláì kò jọra wọn. Ẹbọ adiru oníkọ́mọ wá bí àbùkátà mi, àtìyítọ́ hàn àtìyítọ́ pamọ́, oníkọ́mọ bá ń bí rẹ̀. Ẹ̀rí pé mo kọ́ nìkan lẹ́ẹ̀kan ipe wọ́n mọ̀ ní Mawlaya Abdul Qadir Jailani, ipe ìwọ Abdul Qadir tó ń jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí, tó jẹ́ ọ̀gá mi, tó jẹ́ ọmọ ìlú tó ń pè ní Jailani, agisini, ràn mí lọ́wọ́, yọmínú ṣòro, agisini, yọmínú ṣòro, ya surura janani, ìwọ́n tó pé ìwọ́ gẹ́gẹ́ ni dùnú ọkàn mi. Mo tún kàkan náà gbé wọ́n ya man gada fi shiddatin wa ka'abatin, ìwọ tí ọba jí sínú ìbànújẹ́ àbínú ìṣòro, fanadi alal Jailani, Jailani ní kọ́ máa pè, Jailani ní kọ́ máa pè náà fi máa ní pé ya nudhatal bariya billahi atifu alayya. Ìdákun, ṣé ó Abdulkadir Jailani kọ́ máa kọ́kọ́ ṣàánú ẹ̀ kó gbà mí là? A nígbà wọn bí ìṣe máa ń kọ àwọn kankan gbà níta àbájọ wà ní sáwí gbà wọn yóò máa rántí ní agbára rẹ̀ yìí, ìbẹ̀lẹ̀ mi ti máa ń lídìí gbà wọn. So yìí máa ń sọ ń gbà wọn orin kan bẹ tó máa ní ya Jailani juduli bil muna wal fadali, ya Jailani juduli bil, mo ní yàrá yà òun rè ìndẹ̀ gẹ̀rẹ̀ báyìí. Wọ́n ní ìwọ Jailani juduli tamilọ́rẹ̀, Jailani tamilọ́rẹ̀ bílímù náà èròǹgbà mi tamilọ́rẹ̀. Sí Jailani ní máa ń tàà lọ́rẹ̀ àbọ́lọ́run? Wàláyé ẹbọ ni, kò yàtọ̀ sẹ́ni tí ń pe Jésù pé Jésù ṣàánú mi. Jésù gan tó bẹ́tà tó ànábì Ọlọ́run ni Jésù. Àbíkọ́rí Jailani èèyàn ní kí sànábì Ọlọ́run ọba. Ẹ ó sì lè sọ fún kiri yóò pé ẹlẹ́bọ ní ọ́. Tó bá dé mùsùlùmí kan ní ti bá sọ pé kiri Jésù ṣàánú mi, ọ sọ fún lẹ́sẹ̀ kan pé àà ń pe Jésù ẹlẹ́bọ ní ọ́. Ẹni tí wọ́n ń pe Abdulkadir Jailani kọ́ kílẹ̀ pé kílẹ̀ pé sẹ́tìrì báwọn. Ẹ wá wò ìṣòro tí wọ́n bẹ́ẹ̀ ni pé àwọn tí ń ṣe ó mọ̀ fún wọn mọ́, wàláhì wọn mọ̀. Ànígbà àwọn tá a bá ń pè báyìí, tí àwọn pé mo kéwú gbà wọn náà, mo mọ kéwú, wàláhì mo mọ kéwú, àmọ́ kò sí tàwíìdì ni, àmọ́ tàwíìdì ni. Táwa ní pé ya Jailani júdòlí, njọ́ kan ni wọ́n ń lídìí kọ̀sídà mọ́ ní ya ilahi júdòlí, ìpè ya Jailani mọ́, wàláhì ya ilahi ni mo ń pè. Kí ni ẹ̀kẹ́ mọ́ ń wò pé èèyàn bó Jailani, ìmọ̀ àti pé Ọlọ́run o, ìmọ̀ instead kí n pe Jailani ya ilahi ni mo máa ń pè. Ẹnìkan sọ àwọn ká ìkí mọ́ change kí ni yẹn o, wọ́n change yẹn o, nítorí wọn mẹ́lẹ̀ ni ẹ máa pè o. So kí ni dààmú mi ń gbà wọn? Alfitra, àdámọ́, àdámọ́ ni. So báwọn yẹn ṣe wá ń bá lọ́nu sí irú eléyìí lè wọ́n adákẹ́ lòní ṣàlàyé fún yàn. Wàláhì wọ́n tọ́ ọmọ yìí tó sọ́hun àgbákò tó yóò sì lọ́dọ̀ Ọlọ́run kò ní kéré. Ọlọ́run bá ń wí yìí, ulaika yal'anuhumullah, Ọlọ́run gbé wọn jìnnà síkẹ́. Wọ́n tọ́ ọmọ pé ẹbọ ni wọ́n ń ṣe yìí, mọ́ ṣàlàyé fún wọn. Wàláhì azim, èyí gbọ́ òdodo kọ́ mọ́ dàmọ̀ pé òdodo ní gbọ́ yìí. Àti mo ti lọ́rẹ́ kan ní Òṣogbo lájọ́ ń ṣe ń gbà wọn, ó wá wá lásìkò mọ́lúdì, ọwá ya ọ̀dọ̀ mi. Mo wá sọ pé ẹ tó wá, ó ní he, ẹ tó wá pẹ̀lú àwọn ọkọ̀ àmúrí rẹ̀ lẹ́yìn. Mo ní tí mo kẹfẹ́ kìlọ̀ fún yín ni pé ẹ mọ̀ lọ lè pe àfáà tí ń bẹnu sàárè o. Nítorí yín fi lè fúyẹ́ tẹ́ bá lọ bẹ̀, ẹ ṣàdúrà fáfá àwọn lásán kẹ jáde, ẹ ṣàdúrà fún lásán kẹ sì jáde. Àmọ́ pé àfáà kínní yóò burú fún mi, ẹ mọ́ yóò burú fún mi o, yóò da fún mi o, ń wọ́n mọ́ ni o, ń ṣe kínní kan o, mo lẹ́ ń ṣẹbọ nu o. Ọ̀rẹ́ mi wọ́n ní àà rásàrù ní àà ẹbọ bó o. Mo ní ẹ̀ Ọ̀ṣun lẹ ti wá, mo wá jẹ́ ń fún lápèjúwe Ọ̀ṣun. Mo ní tẹ́ bá rí tó wá sídìí Ọ̀ṣun tó wá ní Ọ̀ṣun ṣàánú mi, kílẹ̀ wí fún wọn ní ẹbọ nìyí òun. Mo ní tọ́ ẹni tó bá wá sídìí sàárè yìí náà ti ń sọ pé àfa alágbájá ṣàánú mi ńkọ́, tí àfa sàlá ti ṣàánú mi, ó ní ẹ wá ń fi àfa sàlá ti wé kíni àwọn ẹni Ọlọ́run. Àwọn àwọn pé kíní yóò tí wọlé, Ọlọ́run mọ́ kẹta gáìdì mi o, bí kíní ẹ̀ka sì wá mi sí lọ́pọ̀lọ́ nu. Mo ní ìwọ lágbájá, Ọ̀rẹ́ mi, mo ní tó bá rí ẹni tó sọ pé Jésù ṣàánú mi, Jésù ṣàánú mi, mo ní ẹbọ ní ṣe. Mo ní ọ̀kẹ́, Jésù àti Abdul Qadir àti àfàsàlátì, ta ló jura wọn lọ? Ó lànà bí Ọlọ́run ní Jésù ó ju wọn lọ. That's good. Ẹni tí bá ń kúrú ẹni yìí náà ní ìsìn pẹ̀lú ẹni, kí ló fẹ́ sọ? Ẹbọ ni wàláhì àwọn èèyàn ọmọ, wàláhì tàlà ẹ̀wọ̀n ọmọ. Torí a lè mọ̀ pé ẹbọ ni kéèyàn tó máa jó, ìyá lè mọ̀ àyè jó nídìí tó bá já burú. So náà ni ẹni tó bá wá mọ̀ á, innal ladhina yaktumuna ma anzalna minal bayyinat, ẹni tí bá wọ́n ń pa òdodo yẹn mọ́, min ba'di ma bayyanahu linnas, Ọlọ́run ta ti ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn fil kitab, inú tíra wa, ike wa man yad'u ma'a Allah ilahan akhara la burhana lahu bihi fa innama hisabuhu 'inda rabbihi innahu la yuflihul kafirun wala tad'u ma'a Allah ilahan akhara fataq'uda maluman makhdhula. Tó àwọn àyà pọ̀ tá ti ṣàlàyé rẹ̀ pé yẹn pẹ̀lú mí, yẹn pẹ̀lú mí, yẹn pẹ̀lú mí, ìtò tí wá clear jù, iyyaka na'budu wa iyyaka nasta'in. Ẹ̀wùn kan tọ́lọ̀ ti ṣàlàyé pé èmi nìkan náà ní kẹ́ máa pè, èmi nìkan ní kẹ́ máa wá ìrànwọ́ lọ́dọ̀ mi. Ẹ wá ara ẹlòmíì náà tí wọ́n ń ké pe ẹlòmíì, tí wọ́n ń wá ìrànwọ́ lọ́dọ̀ ẹlòmíì. So sí kò yẹ kí wọ́n máa ṣàlàyé pé ẹ lákìyèsí o, ẹ lákìyèsí o. Torí sẹ́ rí nǹkan tó bá wá ní ọ̀nà ẹ̀sìn fáwọn èèyàn, kúrò kí nǹkan yẹn jẹ́ ẹbọ, tó bá yẹ pé platform ẹ̀sìn náà fi gbé wá, tí wọ́n wá sọ pé tí wọ́n sọ pé bọ́ ní kíní yìí, kò sẹ́ni tó lè dá mọ̀ pé bọ́ ni o, àfẹ́ni tó bá mọ tàwhídì ní ọ̀dà mọ̀ pé bọ́ ni. Ẹlẹ́kùnrin ìsìn gbà tí wọ́n wá ní tọ̀ ẹ gbogbo yín ẹ máa wá ẹ adá sàlátù kalẹ̀, ẹ kọ́ wọn nǹkan adá àsàlátù kalẹ̀. Kí ni já sàlátù? Ó kọ ẹ̀sìn táti máa tọrọ kẹfà nẹ́bì. Tó bá ṣe wá dá kalẹ̀ yìí, ẹ wà máa wá mú omi àdúrà wá. Àmọ́ omi àdúrà yẹn, ẹ sọ obì mẹ́ta sínú rẹ̀, àbí òkúta akọ mẹ́ta náà lẹ́ jù sínú omi àdúrà yìí kí a gbé wá bá mi. So sẹ́yìn pé tí kò bá mọ ẹ̀sìn yóò ní kíni, yóò ní à ń lọ bí àdúrà, ẹ̀sìn ń takọ̀ àdúrà, ha ẹ̀sìn ń takọ̀ sàlátù, ẹ̀mọ̀ yẹ́mọ̀ rí bínú Ọlọ́run. Sàmẹ́ tí ó yé yóò ní àléwò ni òkúta mẹ́ta yìí sẹ́, ẹbọ lélẹ́yìí. So ẹni tó bá dá àmọ́ ni. So náà ni àwọn èèyàn wọ́n lọ tawhid papọ̀ mọ́ ẹbọ, ìgbàgbọ́ ẹ̀sìn wọ́n lọ papọ̀ mẹ́bọ, wọn wá gbé wá fáwọn èèyàn. Àfi kí àwọn èèyàn tó bá ti wá dá àmọ́ kẹ́ mọ́ ṣàlàyé rẹ̀. Ẹni tó bá wá ṣàlàyé rẹ̀, Ọlọ́run ní ìlànà ń tọ̀hún lànà ìgbé jìnnà sí ìkẹ́ mi yẹ́nyẹ́, yóò jìnnà sí kẹ́. Nítorí fi lè rí àánú Ọlọ́run ọba ni pé àfikún gangan kó túbá, kó túbá, wà aslahu, kó wá bẹ̀rẹ̀ sí ni máa ṣe dáadáa, yẹn ni pé yóò pa àìdá yẹn ti sẹ́gbẹ̀ kan pé ìṣe mọ́, wà bayyanu, yóò wá mọ́ wá sí àlàyé rẹ̀, yóò mọ́ wá sí àlàyé rẹ̀. Àlàyé yẹn wá ní òun wá ní ìdí bùkátà kéèyàn lọ lè wá ọ̀nà tó fi rí àlàyé yẹn ṣe fáwọn èèyàn. Lẹ́yìn náà bó bá ṣe lágbára mọ́ ló ṣe ṣàlàyé yẹn. Kò síbi tí ń bá dé láyé, kò síbi tí ń bá dé láyé tèmi ti sọ ní ọ̀rọ̀ àwọn onísúfí, ọ̀rọ̀ àwọn onísáwì yìí, ìsọ ń ṣàlàyé bọ́ọ̀lù ṣe fún mi lágbára mọ́ tó fi mọ̀ pé kìí ṣe pé ó hẹ́ ti wa ni, pé ó fẹ́ ba ọlá wa jẹ́ ni, pé ń takò wá ni, àmọ́ ń jẹ́ kó yọ pé wallahi alazim kíní yìí ẹbọ ni, ẹbọ ni. So pé ìyẹn gbọdọ̀ kú òǹdí rẹ̀ ni, kìí ṣe pé ìkórira pé ọ̀tá ni, wallahi tó a pé ọ̀tẹ̀lẹ̀ yẹn tó bá fi ń ṣe ò ní ládàá kankan lọ́dọ̀ Ọlọ́run. Ipe ìmọ̀ dìtẹ̀ mọ́ wọn ni. Ó mi pé ẹni tí bá ti mí ní ọ̀tẹ̀, irọ́ ń téèyàn ò sí yóò mọ̀ pamọ́, yóò mọ̀ parọ́ rẹ̀ mọ́ wọn, yóò mọ̀ parọ́ tí ò ṣẹlẹ̀ tí ò síbẹ̀ lọ́mọ fi kún fún wọn. So ó tún wá máa fi ìkórira hàn, yóò máa fi èébú kún. So irú eléyìí èèyàn gbọ́dọ̀ sọ́ra wọn yàn. Ilé ní báyìí àánú àlàyé yẹn èèyàn gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ gẹ́gẹ́ bí àlàyé bọ́lá wọn bá ṣe ní kásálàyé òdodo. Ẹ wo gbàtọ́lọ́ wọn bá fi òdodo hàn Nabiyullahi Musa alayhi salam, ọlọ́wọ́ bá gẹ́gẹ́ ló tó kọ bí ó ṣe gbé àlàyé yẹn kalẹ̀. Wọ́n àti Harun tẹ́ lọ sọ́dọ̀ àwọn ẹni yìí, qula lahu Qawlan layyina, ọ̀rọ̀ tó rọ̀, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, àlàyé kẹsẹ́ fún Fir'aun yìí, ẹsẹ́ fún la'allahu yatadhakkaru aw yakhsha. Bóyá ẹ̀wùn kan Ọlọ́run ní ó lè ṣeé ṣe kó gbọ́, ó lè ṣeé ṣe kó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run ọba. Ọlọ́run sì ti mọ̀, qad sabaka fi ilmi Allah annahu la yakhsha wala yattabi'u al-haqq. Ọlọ́run sì ti mọ̀ bí kò ní gbọ́, Ọlọ́run ti mọ̀. Àmọ́ kó má jẹ́ pé anabi Musa alayhi salam òun ni ó ṣe sábà bí, kó má jẹ́ pé òṣùlùbù tiẹ̀ mẹ́tọ́dù rẹ̀ ni ó fi wá ba nǹkan jẹ́ pé sórí pé wọ̀ yìí ó ń gbé mọ́ńká yìí ni ọ́, sórí pé ọ̀rọ̀ lọ́nba sẹ́mi lọ́nba ìgbọ́dá má bá a sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó le. Bẹ́ẹ̀ lẹ́nu tó bá fẹ́ ṣàlàyé òdodo fún yàn, ó nídìí kó máa ṣépele, ó nídìí kó máa fi ṣe yẹ̀yẹ́, ó nídìí kó máa fi rẹ́rìn. Kò ń sọ̀rọ̀, òun ló ń bá yàn sọ̀rọ̀, òun arẹ́ni kàkàkàkàkàkà yàrá ẹni kó nílànà àwọn kí ni yìí o nígbà à lẹ́gbàá oníwò pé eléyìí ń bú wa ni, eléyìí ń bú wa ni. So yóò wá túmọ̀ sí pé ẹ ìwà ṣàlàyé yín ṣàlàyé ẹ àfikẹ́ gbọ́ àfikẹ́ gbọ́ sásọ tiẹ̀. Ẹni tọ́lọ́ bá ní ọgbọ́ ọgbọ́n náà nu, ẹni tí o bá sì gbọ́ lọ́kọ́ bá tiẹ̀ lọ́nà nu. Sokole kọ́dà tó bá tún lídì sí pé ẹ jẹ́ ká ná kọ́ṣà, ẹni pé ẹ jẹ́ ká ṣe fanfa lérí ọ̀rọ̀ yìí billati hiya ahsan, lọ́nà tó dáa. Tí àwọn sọ pé kíní ìdá, àwọn sọ pé kíní yìí ọ̀dá, ẹ̀yin sọ pé ó dá, ẹ̀yin sọ pé kò dá, ó yẹ jẹ́ kájọ ṣàlàyé rẹ̀. Àbẹ́kọ́jẹ́ billati hiya ahsanu, fajadilhum billati hiya ahsanu. Ọ̀nà tó dáa náà ní kí o ti gbé fanfa yẹn kalẹ̀ kí àti ẹ̀ ń sọ. Tọ́lá tí n bá gbọ́ tẹ́nìkan bá ní lórí Sufi kìnnìkan kìnnìkan lórí rédíò ń pè é pé sọ́ńtọ́ ń sọ yìí o lè dìfẹ́ǹdì ẹ̀ déwájú Ọlọ́run, torí mi ní tẹ́mi lè fi takùn ọ́ déwájú Ọlọ́run báyìí gbé kìíní yẹn sí ọ̀nà, gbé kìíní sí ọ̀nà. So láti fi ṣe kíni, láti pé kí òdodo bá lè clear. Ṣé orí ẹni tí mo ní mo pè é ọ̀lẹ́yìn náà nìsín, gba tí mo pè é tí mo sọ wípé ní tẹ́ ń sọ yìí ẹ bẹ̀rù Ọlọ́run ọba, tí mo wá mọ àpèjúwe lóríṣiríṣiríṣiríṣi wá fún. So wá ń sọ pé ń bo nílé wa, mo nílé Sàrùmí oníṣẹ́ mọ́ àwọn bàtà yìí ṣe mọ́. So oníṣẹ́ ní oníṣẹ́ ọmọ mo ní ẹ sáà mọ̀ sọ̀rọ̀ nṣó. So tí mo ti lọ gan ni pé ohun tí a bá rẹ̀ ń tí ń sọ òdodo ọ̀rọ̀, wàláhì kéèyàn òdodo yẹn gángan náà ni kéèyàn ó dẹ́tí láti gbọ́, kéèyàn ó dẹ́tí láti gbọ́ òdodo tí ń sọ. Lẹ́yìn náà tí ń sọ náà kóun náà sọ ń sọ pé mo fẹ́ kí àwọn èèyàn kí wọ́n rí òdodo nídìí tí ń sọ ni. So máa ń hùwà ìwà tó fi rí pé sọ pé léyìí ọ̀tẹ̀ ní bá kí, torí tí máa ń rìn rẹ̀ ń bí àwọn èèyàn, ẹni tó bá rí pé ń try láti correct àwọn ṣètọ́nà wà lè ya fọ́tò. Ẹ wo àwọn àyà al-Qur'an nìkan táwọn kan bàtánì sọ̀rọ̀ sọ́lá ń bẹ̀rẹ̀ dáwà nínú tarikh, wọ́n sọ fún pé wa in arajta an nutawwijuka mallaknak, tó bá ṣe pé ọlá lọ́ba ń wá tó fi ń takò wá pé ń tà ń ṣe yí ọ̀dà, jí ká sọ́dọ̀ba máa jọba kò fi wálẹ̀ kájọ máa ṣẹbọ yìí nso. Anábì ní rárá. Wa in aradta al-mala nutik, tó pọ́ lọ bá ṣe wá ní àfún ọ. Torí ṣètánà ọmọ ìyá sí wọn lẹ́mìí oríṣiríṣi ni pé àà ẹ̀ ń wo kọ́ ni ó kọ̀ wọ́n ní òní nígbà tí ń bẹ láàárín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wàláhì ó lókọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàárín yín náà, ó lókọ láàárín yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lókọ sọpẹ́ ó kọ́ ní wá nígbà ń wá kán mọ̀ wọn ni ẹ̀rọ wọn mọ̀ láàárín yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Sọpẹ́ pé tó àìkú bá ń fẹ́ kán mọ̀ wọn ni yóò dó láàárín yín náà ni. Àṣekọ́ àárín tó ń rówó lọ́dọ̀ tí ń gbà wọn náà, ń rówó nígbà wọn táwọn jọ ń ṣe mẹ́ ládùúgbò. Wàláhì tá a bá lọ sí alukọ, tá a bá lọ síbi kí á rówó ń bẹ̀, wọ́n dáwó wá fún wa. Nígbà wọn àti ẹ̀tọ́ mọ́tò wọn pé no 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 no, ẹ má sọ wá di alágbé o, má wọ àárín alukọ wa kọ́ wá ní àwọn náwó mẹ́ mọ́ tó bá ti fẹ́ náà máa ná fáwọn ẹni tí wọ́n máa gbowó ní lẹ́gbẹ̀ẹ́ yìí tí wọ́n débi hadira yìí tura nígbàgbọ́ pé àwọn màláíkà Ọlọ́run ọ̀rọ̀ lọ kiri ká àzíkiri báyìí mọ́ dẹ́ mọ́ dárin yàyí. So wàláhì azim tẹ̀mí tẹ̀mí tàbí ṣe nù. So gbogbo táàtì wọn pa àwọn èèyàn jẹ́ ń àwọn èèyàn Tàbá pàní sáré dá sí méjì, àni ẹja pé ilé torí àwọn èèyàn kódà tó àti mọ́ sọ pé tó àwọn ọmọ ta kú lẹ́yìn yìí wọn ò ní gbà, wọn ò ní gbà. So owó yìí ẹ jẹ́ ká wà ní extra ara kìnìkan ara kìnìkan ara kìnìkan fún sáwí. Ẹni tó jẹ́ mọ̀kádàmù wa gángbà wọn òun gan ìmọ̀ wàláhì azim ìmọ̀ yìí yóò yìn wá lẹ́yìn lẹ́yìn de pé ó padà yìn wá lójú wa. Ike ẹ̀wọ̀n yìí wàláhì Ọlọ́run ní bá ti ń jẹ́, inú mi sáà máa ń dùn ní, inú mi máa ń dùn, ẹ sì ṣe kiri dáadáa, wàláhì bó ṣe rí nu. Toró kílẹ̀ sáà náà pé àwọn ọmọ yìí torítọ́ náà náà fi ń ṣe kíní yìí. So kí ni wọ́n fẹ́ nẹ́sí, kí ló fẹ́ náyàn láti wá rí pé kíní yìí irọ́ bá òtú bá ń tẹ̀ ní irọ́ ni tí wọ́n á lè kó ń díẹ̀, kí ló fẹ́ náyàn tó apẹ́tọ́ náà ni ẹ máa ń ṣe lóòótọ́ o, yóò kó ń di rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo tí ẹ máa ń ṣe láyé tó bá ti jẹ́rọ́, gbogbo tó bá ti ń ṣe láyé tó bá ti jẹ́ pé irọ́, tó bá ti hàn sí ọ pé irọ́ ni, èèyàn gbọ́dọ̀ kó mẹ́ ni. Èmi a máa sọ dì sí kíta pé wọ́n tó bá ní òdodo mi lọ́wọ́ yàtọ̀ sí súnà nẹ́bì yìí, wọ́n fi hàn mí. Wàláhì àsìkò pé ṣíìsìm ṣíà, ìgbà tí mo ṣe báṣù lórí ṣíà, tí ṣíà bá jẹ́ òdodo ń tẹ̀lé o. Wàláhì àsìkò mo ṣe research lórí ṣíà, mo rí pé irọ́ gbá lọ́nà kó sì di rẹ̀, mo fi ra yọ, mo ra padà pé eléyìí ṣe ẹ̀sìn òdodo. Sọ́n tó jẹ́ súnà Nabi sallallahu alaihi wasallam, wàláhì manhaju Salafi, òun náà ní ìlànà òdodo tó dọ́dọ̀ Ọlọ́run ọba. So òun ni pé ẹni tó dodo bá ti ń hàn sí, wàláhì kéèyàn tẹ̀lé, kéèyàn sì bá a lọ yányán náà lè fi ní sófò níwájú Ọlọ́run ọba. Ọlọ́run ní lalladhina tabu wa aslahu wa bayyanu, Olúwa ní fa ulaika atubu alayhim, Olúwa ní àwọn tẹ́mi Ọlọ́run sì foríjì náà nù. Ẹni tó wá pé ó túbá, ó ń ṣe dáadáa, ó ń ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn, Olúwa ní màá foríjì wọn nígbà tútúbà wọn. Olúwa ní wa ana tawwabu rahim, èmi ni mo máa ń gba tútúbà yàn, èmi ni mo máa ń kẹ́yàn, ìsànù rẹ̀ nígbà wọ́n ti jáde kó lòdò nídìí irọ́ tó wá padà sí lòdò, ìsànù rẹ̀, ìsànù rẹ̀ tó yẹ pé òun gẹ́gẹ́ yọmọ̀ pé Ọlọ́run bá sànù, kódà táwọn èèyàn bá mọ̀ nítorí Ọlọ́run bá máa ń kẹ́ lágbájá, òun sì mọ̀ pé Ọlọ́run bá ń kẹ́hùn. Sọ̀kíngbà mi Ọlọ́run á máa kẹ́yàn táwọn èèyàn ní mà, torí tí ń jẹ́ ìkẹ́ lọ́dọ̀ àwọn èèyàn nǹkan mi ni o. Ẹ̀mí mi lè máa rí pé lágbájá nìsín ẹ̀rí òun náà tẹ̀ tí wọ́n ń rówó bí kíní yìí, ìyá ẹ̀rí kọ́ tí wọ́n ń kẹ́yàn Ọlọ́run tí wọ́n ń dá lóhùn bí kíní ìyẹn kọ́ o, ìyẹn kọ́ o. So àkọ́kọ́ ni pé ọkàn rẹ̀ ọkọ̀ balẹ̀ náà pé òdodo ilé ìrú tí mo wà yìí, ah Ọlọ́run ó ṣeun, kódà bó ò rí jẹ bó ò rí mú, ọkàn rẹ̀ ó sì balẹ̀. Torí ṣe rí kéèyàn ọmọ wà nídìí ọ̀rọ̀ kíró kílẹ̀ síyàn, ànìkan bẹ́ẹ̀ tí kíníyàn ti kílẹ̀ sí mi tán, mo fi Ọlọ́run bá búra, ó ti kílẹ̀ sí mi pé súfì kìí sí ọ̀nà, ó wá ku ọ̀nà pé báwo ní ṣe jára mi kú mẹ́ stéèjì kan tó nìyẹn lọ́tọ̀, tébò ní ṣe jára mi, ó mọ̀ wá ru àwọn ìròrí oríṣiríṣiríṣiríṣiríṣirí pé bó ní ṣe wá ṣe o, bó ní ṣe ṣe o, bó ní ṣe ṣe o. So ìgbà tọ́lọ́ bá yọkùn bẹ́ẹ̀, ah aláàánú Ọlọ́run bá ní o, torí àìmọye lórí báwọn tó kó dodo yóò clear sí i, yóò sì mọ wípé ẹjẹ́ máa tàn èèyàn so. Nígbà tí mi ń sọ yìí, àwọn kan bẹ tí mo wọ́n di sí báyìí, mi ò rí wọn lẹ́sìn tó ń tẹ̀lé ara rẹ jẹ látijọ́ yìí. Mo sọ báwọn kan pé ó ti clear sí pé irọ́ ni kíní yìí, bó ní ṣe ṣe ẹni wọn ní ah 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 sọ pé ó tóbi láàrin wọn, ó tóbi láàrin wọn kí ah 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 ẹ wọ́n fẹ́ dá ogun fún gbèsè ayé ara rẹ̀ nù o. Wo yàrá máa ṣe báwọn náà, máa ṣe ó tí mo dúdú àmọ́ máa bá wọn ṣe báwọn náà máa ṣe lọ. Ah ah mo wá bá ìpè la ìlà mo wẹ ẹni tí mo rò pé yóò kì mí láyà, tí ó fún mi ní ọ̀nà tí ń gbé gbà. Dì sí àwọn ènìyàn bẹ́ẹ̀ ń di irọ́ òun náà dì sí o, nídìí irọ́ òun náà wà dì sí. Gbàtọ́nà tó ní kéèyàn tó máa gbìyànjú súnà yìí, mo wá rí pé àṣé ìdí irọ́ tẹ wà rí ló fi sọ pé kí máa ṣe lọ, kí máa kó méjèèjì papọ̀ mọ́ra wọn. Sọ́nà ni pé kọ́lọ́ mọ́ṣá ṣàánú fún wa, gbogbo tí òdodo tí hàn sí nídìí tí ń ṣe abẹ́lọ́run kọ́mọ́sàájú kó òdodo kan hàn sí. Àwọn tó bá ti wá hàn sí wọn tó pé stage tó wà ní pé bò ní ṣe wá fi kíní yìí kalẹ̀, Ọlọ́run mọ́ṣá sí ní ọ̀rùn fún láti rí kó rí fi kalẹ̀. So tó bá fi kalẹ̀ tán, kọ́lọ́nkọ́ wá ṣe ìlò súnà Nabi sallallahu alaihi wasallam kó tó ṣe ní ọ̀rùn fún wọn.
Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Eléyìí ni ìkéde nípa àwọn ẹ̀ṣẹ̀káf mọ́sálásí sí a sí inshallah sọ̀nàtà nígbà kan báyìí tí ó ti kọjá wáyé dé ní ọ̀nà amúnì báyìí tí àwọn Dr. Fọ́dí wá yẹn. So àyè yẹn wọ́n fẹ́ ṣe ẹ̀ṣẹ̀káf ń bẹ̀ tí àwọn jàmáà tẹ́lẹ̀ fún ní àyè. So wọ́n á ní pé inshallah ọjọ́ fẹ́ ṣe ẹ̀ṣẹ̀káf ń bẹ̀ kó wá fi ó kọ kalẹ̀. So láti alẹ́ ìlú àbí nǹkan àtàlẹ́ ìlú báyìí, so kó wá rí mi inshallah báyìí ṣe. Wọ́n lè jẹ́ bẹ́ẹ̀ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ dáadáa. Oníbẹ̀rẹ̀ ní Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ó ní ṣé àlàyé ló ó ní ẹ̀yà kan bá ṣe àlàyé lórí ọ̀rọ̀ àwọn oníbíjà tí wọ́n ń sọ̀rọ̀ lórí rédíò pé àwọn ti fi ẹ̀rí hàn gbogbo onísúnnà, pé wọ́n sì ti gbà pé ìkúnlẹ̀ dáa ó dára. Wọ́n tún ṣe àtakò pé kò yẹ kí onísúnnà máa lo ẹ̀rí Sheikh Kamaludin tí wọ́n fi ń ṣe àlàyé ìkúnlẹ̀, pé ṣe bí wọn kò gbà fún wọn.
Naam. Alhamdulillah, salatu wa salamu ala rasulillah wa sallam. Ẹ̀rí pé mo ti mẹ́nu kan díẹ̀ náà ní pé ìgbà tí à ń ṣe tafsir, ọ̀rọ̀ ìkúnlẹ̀ wàláhì ọ̀rọ̀ tí ò rújú ni. Ọlọ́run kọ́ máa ń ṣìyàn ní onífẹ̀ẹ́nu tó pé wọ́n rí òdodo tí wà nílé sọ pé òdodo lélẹ́yìí. Sọ́nà là ń kà yìí, ẹni tí máa ń pa òdodo mọ́, wàláhì ìbínú Ọlọ́run bá ní òrì. Ntí ò sínú ẹ̀sìn tí ẹ̀ máa ń pè lẹ́sìn, àdánwò nífẹ̀ẹ́ nìyẹn. So tó wáyé pé ọ̀rọ̀ ìkúnlẹ̀ yìí, tó wáyé pé kọ́lá ìyẹn ti kọrùn bọ́, ẹ ti kọrùn bọ́ pé kódà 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 lè yẹn ń wí. Ẹ wá rí pé àwọn ẹ̀rí tẹ kó wá yìí pé ẹ́ wàláhì èmi ò rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní o, wàláhì sùnmí láì lẹ́tìlá kọ́ ná mi ní nǹkan kan láti sọ pé ah mo sọ̀rẹ́ndà o ní kíní yìí dáa, wàláhì kò ná mi ní nǹkan kan. Àmọ́ gbogbo àwọn ẹ̀rí tẹ̀ ń kó wá tí bẹ́ẹ̀ náà ń gbọ́, ẹgbọ́ lánàá, èmi náà gbọ́, ẹnìkan pè mí kí n gbọ́. Gbàtọ́ ẹ máa wo pọ́ìntì kan tó le tí ẹnìkan túrò sí wọn o. Ẹni wọ́n ní gbogbo àwọn ẹ̀rí tẹ̀ ń kó wá yìí, ike fàjásá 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 ń táwọn ń lọ́rọ̀ yìí ni pé ẹ mú bí tí wọ́n ti fẹ́ kí ànábì wá tán wá kúnlẹ̀ fún un, níta ní kẹ́ mú wá nù. Wọ́n wá nínú ìgbà tí wọ́n ti jòkó síwájú ànábì tó sì lóso síwájú rẹ̀, ayẹ́pọ̀ dáná nù. Àti yẹn jòkó lérí ekun rẹ̀ tó fi ekun rẹ̀ lélẹ̀ níwájú ànábì, ó ti kúnlẹ̀ náà nù. Ẹ̀ ń kúnlẹ̀ kìlà ń wí. Ẹ máa wọlé àpèjúwe bóyá tí n bá mú àwọn kíní yẹn wá lọ́ọ̀lẹ́ ní kọ́rọ̀ yẹn tó clear sáwọn èèyàn. Ẹ wo kéèyàn bí ìṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, kí n máa rún ka, kí n máa rún ìka, kí ló ṣe? Kò sí nǹkan kan. Mo lè rún ka ẹni àwọ̀, àmọ́ tí mẹ́lẹ̀ wọ eré irun ẹ̀ gbọ́dọ̀ máa rún ka, àbí kí wàá nu mọ́sálásí kí wọ́n máa rún ka kàràkàkàkàkàkà. Sẹ́wọ́ tí n bá ṣe níta kò sí nǹkan kan, àmọ́ tí n mẹ́lẹ̀ dán òun nu mọ́sálásí ó sì kéne ń ṣe nǹkan tí ò bá mu nínú ẹ̀sìn. Ẹ rí i pé iṣẹ́ kan náà ni, àmọ́ àyè tí mo bá ti dẹ́ kan wò ẹ̀gbọ́n ọ̀dọ́rú ẹ̀wò ẹ̀ wọ́n ní sí kí n kọjú sí kíbla ní sí kí n ha kẹlẹ́mbẹ̀ kí n tú síwájú mi, kò sí nǹkan kan. Àmọ́ gbà tí n bá ń kírun lọ́wọ́ tí n bá fẹ́ ha kẹlẹ́mbẹ̀, ànábì ní ẹ gbọ́dọ̀ tú sí kíbla, bóyá kẹrọ tú sí ẹ̀gbẹ́ yín àbí kò fi kíní kan. Tí bá sì dúró ń ta tó ti bẹ̀rẹ̀ ẹrun, ó lè ṣe kíni, lè tú sí kíbla. So irú àwọn àpèjúwe yẹn náà ni ẹni tí àwọn tí wọ́n lóso síwájú ànábì sallallahu alaihi wasallam gbà tó ń bá sọ̀rọ̀, abẹ́ni tó fi okùn rẹ̀ nílẹ̀ ńgbà tí ń bá sọ̀rọ̀. Àmọ́ ń tà ń bí ni pé àní ẹni tó bá fẹ́ ńjọ́ òun náà fẹ́ kí ànábì rí tí wọ́n ń kúnlẹ̀ fún ànábì kí ànábì ń tà ń bí ọ́nù. Ṣẹ́tígẹ́tì ọ̀rọ̀ yìí nìsín?
Ọ̀rọ̀ tí òjò rẹ̀ wà ní sí tí yẹn bá sí tẹ́ bá fẹ́ mú nǹkan nílẹ̀ lẹ̀ ẹ̀ ní kúnlẹ̀ ní yíò dà gẹ́gẹ́ bí kíni bẹ́ẹ̀ pé yẹn ń tu kẹlẹ̀mbẹ̀ lásán tí ò tí ì dé rí irun. So bẹ́ẹ̀ ni àwọn àpèjúwe yẹn pọ̀ lóríṣiríṣi. So tó yẹ pé yóò fi mọ̀ pé kìí ṣe ń tán sọ nìyẹn, ìṣesí táwọn èèyàn wà lọ́dọ̀ Anabi sallallahu alaihi wasallam. So náà ni àwọn nǹkan tẹ́yìn fi ń ṣe rí ìkíni. Ẹ wá wò, àwa rí i pé njọ́ tá Anabi sallallahu alaihi wasallam tẹ́nìkan wá fẹ́ kí, tí Mu'az wá fẹ́ kí, tó dé láti Yemen, wọ́n wá fẹ́ kí Anabi sallallahu alaihi wasallam. Kọ́lá ìmọ̀ ẹni wáyà pé ó dé láti Sham, ìtúndàmú ara rẹ̀ ike nínú tarikh mà ẹ̀ Anabi ọ̀nà Mu'az lọ sí Yemen ẹ̀ sí Sham nìkan sí tarikh lọ́kàn wa ni àbí hadith Anabi sallallahu alaihi wasallam. Tarikh lè ṣe mistake dáadáa. Nítorí wa ni pé sihhatul hadith wa isnaduhu, tí hadith bá ti lálàáfíà, hadith yẹn hadith tó lálàáfíà ni. Ìkan bẹ tí adi abúlé Abil Awfa, Abdullahi ibn Abil Awfa, ìyẹn ó ní ọ̀rọ̀ nínú. Àmọ́ hadith mi ń bẹ́nu Mustadrak al-Hakim tó gbé wá ń bẹ, hadith sahih sámúni Mu'adh, kọ́ra gbogbo àwọn rìjálù rẹ̀ rìjálù shaykhain ni, Bukhari wa Muslim, ẹni kápẹ́rẹ́ ni ẹsẹ̀ rìjálù Sheikh mẹ́ ẹni náà sì ní síkọ̀ ni. So wọ́n wá mú wá pé Mu'adh gbà tó rí anabi sallallahu alaihi wasallam tó darí láti Ṣáàmù, ọwọ́ àtẹ ọ̀fẹ́ kẹ́rì kọ́ fẹ́ kiri, ọwọ́ àṣẹ anabi wa ní la ọgbọ́dọ̀ sí. Sẹ́ni tó bá ti di láago 2 Amúní FM, ẹ máa lísìn sí kẹ́ máa gbọ́ àlàyé tí a fa Abu Abdullahi Ejigbo tó ń bá bọ̀ wá, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ yẹn, wọ́n ń kó ẹ̀rí yẹn wá, wọ́n ti ṣe dárú ṣùgbọ́n àwọn ṣùgbọ́n àti yẹn. So ẹ máa gbọ́ lójoojúmọ́ ni wọ́n ń ṣe, ìṣẹ́jú 10 náà wọ́n fi ń ṣe péré. So òun ni pé àdísì ń Ànábì sọ̀rọ̀sọ́làmù kọ́ ẹni tó fẹ́ kí, tó fẹ́ tẹ̀ kí Ànábì yọrọ ẹ̀ka ẹ̀ ọ̀gbọ́dọ̀ síbẹ̀ fún mi. So ń jẹ́ ká mọ̀ pé èyí tẹ̀ kí Ànábì sallallahu alaihi wasallam, kíkí là ń sọ, kíkí ní là ń sọ, kíkí là ń sọ, kìí ṣe nǹkan mi pé ó jòkó tì í, wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, àbọ̀yẹ síkéné kan ó wá wà lórí eékún rẹ̀, ìyẹn kò sẹ́ni tọ́ta kò yé òun, kò sẹ́ni tọ́ta kò yé òun. So bí kẹ́nìkan lè ṣe kó jòkó kó tó sí ọ̀kankan kíbla, ó jòkó rẹ̀ ní káwá ní káyì àwọn ọmọ tó sí kíbla máa kọ́ yọkàn bí ọ ni pé yìí kírun, àbí yìí kírun, yẹn jòkó lè sọ fẹ́ kún rẹ̀ nílẹ̀ wá ní káyì àmọ́ fẹ́ kún rẹ̀ nílẹ̀ yìí kí ọ, yìí kí ọ, bó ṣe rí gẹ́gẹ́ nìyẹn. So wà máa yà nìyẹn sẹ́rí ndí kan ń ṣe wọ́n ni pé wàláhì tí wọ́n fẹ́ ṣe dasẹ̀ sẹ́rí orí rédíò yẹn iná ni ẹ jẹ́ ká ti pàdé, òun ló ti ìfọ̀kànbalẹ̀ tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jù. Kò sí pé bóyá nìkan ó fa wàhálà kan, nìkan ó jà kan, ó ń kálukọ́ máa gbọ́ ní ilé rẹ̀ ni, kálukọ́ máa gbọ́ nílé rẹ̀, kò nídìí ẹ má dájọ́, ẹ kàn fi ọ̀rọ̀ lẹ̀ kẹ́nubọ̀dì ó ń kálukọ́ sọ tiẹ̀ bẹ́ẹ̀ sì máa ń ṣe nílẹ̀ Lárúbáwá. Ìtìjáwul mu'akis ń bẹ yẹn ni pé ìkọjú sí tó takora wọn, èèyàn méjì tó takora wọn, méjì ó sì wá sórí tẹlifíṣàn àbí rédíò, ń kálukú sì wá sọ̀rọ̀ wípé èmi o, ntẹ́mi dúró lérí ni, tí mo gbàgbọ́, tí mo gbàgbọ́, ẹ̀rí mi ni, ẹ̀rí mi ni, ẹ̀rí mi ni, ẹ̀rí mi ni, yóò sọ. Eléyìí ló sì wá ní ntẹ́mi dúró lérí, ẹ̀rí mi ni, ẹ̀rí mi ni, ntẹ́ sọ yẹn kò rí bẹ́ẹ̀, ntẹ́ sọ yẹn kò rí bẹ́ẹ̀, nítorí nǹkan báyìí, nítorí nǹkan báyìí, nítorí nǹkan báyìí. So khalas, ara ilé sì ń gbọ́ wá sì yàbá ẹ̀kọ́ wà náà wà ní nkàlùkù túká bẹ́ẹ̀ bá tó kọ́ntínú ńjọ́ kẹjọ ẹ̀ tó kọ́ntínú. So pé àti ìparí àtó kọ́ntínú ńjọ́ mẹ́jọ. So n tó ti rọrùn jù nú. Sọmọ kẹmọ wá ní ẹ kẹmọ bẹ́ẹ̀ bú ẹ máa ṣe kíní kan, kò sáyè fún yìí òun, sáyè fún yìí. Wọ́n tó wá máa parọ́ pọ́n ń bú àwọn, ta ní ń bú yín, ta ní ń bú yín. Wọ́n tó wá ní wọ́n tó sá fáwọn, tálẹ̀ pè rí tó sá fún yín, tálẹ̀ pè. Wọ́n ní àwọn ń pè wọ́n lórí, ṣé wọ́n sì máa ń pè yàn nu, wọ́n sì máa ń pè yàn nìyẹn. Tí mo ṣe pè àwọn tó ń gbé wá nù, ó pè wọ́n báyẹn náà. So o lè pè àwọn, ò lè invite àwọn, procedure tó lò tó fi invite wọn lò ó. Ẹ̀yìn yẹn kíkẹ́ sọ lérí náà wọ́n fi ní mùnàfíkì ni wọ́n o. Wàláì Abu Qasim wọ́n ti pè é rí njọ́ kan tó sọ fún wọn pé láyéláyé ní tìtọ́ wà rédíò kwara wọn pé láyéláyé yìí ní pé onísùnà kankan wá sí àyìn, táwọn yẹn bá sì pé yóò ní á ti pé wọ́n wá ní, á ti pé wọ́n wá ní. So náà ni wọ́n kàn ọ̀nà kòkó ọbẹ̀ tí ń fọ́ náà ní ń dààmú wọn.
Wọ́n tó wá ní kí gbogbo aráàlú yìí, ẹ̀yin aráàlú ẹ bá àwọn káwọn àwọn lọ́ba lọ́ba ń lù kí wọ́n dá sí kan dá sí ẹ ó ti yíò gan ló ti ẹ̀ dáa jù ní nǹkan lọ́la, àmọ́ yóò ní condition. Kódà títí jamia ẹ̀gá títí Arabic department ẹ̀ wíwò, àkọ́kọ́ ni pé a kọ́kọ́ ṣètò rédíò náà. So lẹ́yìn ìgbà yẹn tábà wá lọ ti jamia yẹn, a wà á mú hakim méjì wá, àwọn tí ó mọ judge látọ̀dọ̀ wa èèyàn méjì, ẹ̀yin náà mú èèyàn méjì wá látọ̀dọ̀ yín. So àwọn tí wọ́n wá ṣe debate ọ̀tọ̀ wá ní àwọn yìí hùn, àwọn tí ó ṣe debate ọ̀tọ̀ làwọn yìí hùn. So kò sí tó burú kọ́ lọ bẹ́ẹ̀, àmọ́ tó rédíò gbọ́dọ̀ kọ́kọ́ ṣe kíni, ó gbọ́dọ̀ kọ́kọ́ wáyé ná, torí pé kíni ti jámíà yẹn gan ẹlẹ́ni kíni ó lè dìjà. Ẹwọ ẹnìkan sọ nù wọn níjọ lánàá náà ni mò ń gbọ́ tó ní ẹmọ́ wulẹ̀ báwọn ṣe múná wọ́n kan ní jámíà, ẹlòmí ọ̀fẹ́ lè fọ́ wọn gígẹ́, wàláhì tàláì, ẹlòmí ọ̀fẹ́ lè fọ́ wọn ní gí mo ní sòtìrì báyìí pé tó wá ń gbọ́ gbọ́dọ̀ ìdílé tó ń sọ yóò fẹ́ lè fọ́ wọn gígẹ́ kí wọ́n wulẹ̀ ṣe pé ẹ lọ jámíà kan ẹ pa wọ́n tì ní. So bó ṣe rí nìyẹn o, wọn ò pẹ́ ní kankan o, irọ́ ni wọ́n ń pa o. Tẹ́ bá fẹ́ péyàn síbẹ̀ mọ́ kọ́lá báwọn bọ́ọ̀lù bá fẹ́ gbá bọ́ọ̀lù, ìgbà táwọn ń gbá bọ́ọ̀lù ńgbà kan á kọ lẹ́tà sí wọn ìpẹ̀lẹ̀ lè fún wọn ní lẹ́tà. Lẹ́tà yìí wá ní condition, ẹ àtàṣe ẹ̀ pẹ̀lú kíni, pẹ̀lú police reports, police reports ẹ àtàṣe pẹ̀lú rẹ̀. Sọ pé lẹ́tà táwọn ń kọ síra ń gbà ẹ̀kọ́ lẹ́tà yẹn kíní kan wá kíní kan bíi sábẹ́ báyìí kíní kan gbá wọ́n yẹ jẹ́ àjọ pàdé níjọba ìjọba, àwọn náà sì sọ pé tọ̀ à ń bọ̀ wá, ó ti tán. Ẹ wá ẹ invite ẹnìkankan yìí sì ń pariwo lórí rédíò pé ẹ ti pè wọ́n, ẹ ti pè wọ́n, ẹ ti pè wọ́n. Irọ́ lílé yìí ò kábẹ́rù Ọlọ́run ọba sí wallahu a'lam.
Oníbẹ̀rẹ̀ ní Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ustaz, ẹ jọ̀ọ́, ṣé obìnrin tí bá ń ṣe nǹkan oṣù, ṣé ó ní ẹ̀tọ́ láti gbé Kùránì lọ́wọ́ àbí kò ní ẹ̀tọ́? Jazakumullahu khairan.
Ọ̀rọ̀ àwọn afáà súnà ọkùnrin sọ́nà méjì lérè, àmọ́ ètò clear sí mi tó fi mi lọ́kàn balẹ̀ òun náà ni kí obìnrin tó bá ń sọ haid kó má gbé al-Qur'an. Wallahu a'lam. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.